Tó lọ láti ayérayé di ayérayé.
If there is anybody sleeping by your side,
Tí ẹnikẹ́ni bá sùn ní ẹ̀gbẹ́ rẹ,
I pity that fellow.
Irú ẹni bẹ́ẹ̀, àánú ẹ̀ ṣe mí.
Anybody that is sleeping, if sleeping here this morning, I pity that fellow.
Tí a bá rẹ tó tó ń sùn níbí ní òwúrọ̀ báyìí, Àánú irú ẹni bẹ́ẹ̀ máa ṣe mí gan.
Heaven is a permanent place that runs from eternity to eternity.
Ọ̀run á jẹ́ ibi tó wà sí ayérayé Tó wà láti ayérayé di ayérayé.
It's not for one day.
Kò ń ṣe pé ọjọ́ kan ló wà fún ọ.
It's not for one year.
Kì í ṣe pé ọdún kan ló wà fún ọ.
It runs and runs.
Láti ayérayé.
Runs and runs.
Títí láéláé.
Where we will be enjoying and fellowship with the Lord for eternity.
Ibi tí a máa gbádùn ìpéjọ pẹ̀lú Ọlọ́run títí ayérayé.
Beloved, it will be a tragedy.
Olùfẹ́, Ó máa wá jẹ́ ohun jàǹbá ńlá.
A tragedy.
Ó máa jẹ́ nǹkan jàǹbá.
For somebody to go through all the sufferings in this world.
Kí ẹnìkan ló la gbogbo àwọn làásìgbò ayé ìkọjá.
All the sufferings in this world.
Gbogbo àwọn ìjìyà àti ìpọ́njú ayé yìí.
Go through all the problems in this world.
Ó la gbogbo àwọn wàhálà ìṣòro.
And then miss heaven.
Kó tún wá pàdánù ọ̀run.
That is for eternity.
Tí ó wà títí ayérayé.
What are you going to do this morning?
Kí wàá lọ máa ṣe ní òwúrọ̀ yìí?
What are you going to do this morning?
Kí a máa ṣe ní òwúrọ̀ yìí?
Number one, you need to examine your life.
Òun ni kí a yẹ ayé wa wò.
Examine your life.
Kí a yẹ ayé wa wò.
Whether you are still in the faith,
Bóyá o ṣì wà nínú ìgbàgbọ́, Yẹ ayé rẹ wò, yẹ ara rẹ wò.
examine your life. And if you discover that you are already missing that place,
Tó o bá rí pé o bá ti ń pàdánù ibẹ̀ yẹn,
you need to bring quality repentance before Him.
Ó wá yẹ kó wá mú ojúlówó ìrònúpìwàdà kó wá mú wá sí ìṣe.
You first of all need to recognize yourself.
Ó láti kọ́ Àkọ́kọ́ nìyí.
That is the first thing. When you examine yourself, you now recognize.
Tó bá yẹra wò, wọ́n á mọ̀ pé níbi mo kù sí.
We are not joking at all this morning.
Àwọn àwàdà kọ́ là ń ṣe ní òwúrọ̀ yìí o.
Number two, you need to confess your sins before Him.
Ìkejì, Ó láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún un.
Confess your sins before Him.
Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ fún un.
Number three, you need to now invite Jesus into your life.
Ìkẹta, Wọ́n á pe Jésù Kristi wá sínú ayé rẹ.
And then you promise Him that you will continue to follow Him.
Wọ́n wá ṣèlérí fún un pé wàá máa tẹ̀lé títí láéláé.
You say, "Hey, my Father, I must not miss this heaven.
Pé bàbá mi, Mi ò ní.